Ojúmọ́ ire o, ojúmọ́ ire fún gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ojúmọ́ ire. Gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni mo kí, lọ́mọdé lágbà, ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni mo kí. A kú ojúmọ́, a káàsán, a kú rọ̀lẹ́, a kú alálẹ́, a kú ọ̀gànjọ́ òru. Gẹ́gẹ́ bí agbègbè ibikíbi tó lè wùn kẹ́ ti máa gbọ́, gbogbo yín pátápátá ni mo kí wípé a kú àsìkò yìí, a kú bó ṣe ń lọ. Mo kí yín bẹ ṣe ń wọlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Lágbára Ọlọ́run, ẹ ò ní kàgbákò, ẹ ò ní ṣìrìn. Lágbára Ọlọ́run, àtèmi àti yín, ojú ò ní tì wá, a ní jẹ̀bi nígbẹ̀yìn o. Ọ̀rọ̀ kékeré kan mà ní mo ní fún wa lọ́sàn-án yìí. Ọ̀rọ̀ kékeré kan ni mo ní fún wa. Ẹ jẹ́ ká dìjọ ṣe àṣàrò láàrin ara wa. Mo kí yín, Kálífà Tìjání, mo kí yín o. Pàápàá jùlọ, ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti ń fi ọ̀nà kan àbí òmíràn, wọ́n ti fi ń takò wá láti ìgbà tá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ struggle Yorùbá yìí. Wọn ò rí wa bí ẹni tí ó mọ nǹkan tó ń ṣe, wọn ò rí wa bí ẹni tí ó ní àbá, wọn ò rí wa gẹ́gẹ́ bí ẹni tó ní àbá rere fún ìran ẹ̀. Wọ́n kàn ń wò wá bí ẹni tí ó pé ṣáwọn lè níṣẹ́. Tẹ bá dẹ̀ ṣàkíyèsí dáadáa, ẹ rí i pé mo sọ́njọ́ kan gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ ohun yẹn, ṣé wọ́n fẹ́ flag ni àbírú èwo tún ni black black tó tún yọjú lẹ́gbẹ̀ẹ́ yìí? Ẹ jọ, ẹ̀yin tí ẹ bá lè bá mi monitor kínní tí wọ́n fi ní rí flag, mo fẹ́ kẹ́ bá mi watch ẹ̀. Ìwọ tó bá ṣe dáadáa sí wa, Ọlọ́run á ṣe dáadáa sí ẹ. Ìwọ tó bá ṣe burúkú sí wa, wàá gba burúkú látọ̀dọ̀ Elédùmarè. Ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin olórí nílẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé gbogbo wàlẹ̀ mi máa ń sọ fún yín, èmi ò lọ́ta o, èmi ò gba ọ̀tá láàyè, mi ò gbà kéèyàn kan lò mí against the government, mi ò gbà kéèyàn kan lò mí against olóṣèlú. Kò sí nǹkan kí nǹkan tó lè fẹ́ gbé fún mi, tó bá ti sọ pé o fẹ́ rán mi sí èèyàn kan láti ṣe nǹkan tí ò dáa, kò lè work. That's why tó fi jẹ́ pé ẹ lè rí mi everywhere, it's not possible. Kò bọ́ọ̀gì mi ẹ lágbájá ṣe kinní kan, tàmẹ̀dó ṣe kinní kan, ẹnìkan kọ́lé alárànbarà, ó gbé lion sórí ẹ̀, àgúnlá. That's not my own target. That is not my own vision. My own vision is to see Yoruba kingdom, Yoruba country, Yoruba lands in peace and in harmony. That is our vision in Tagbetolode Security Organization. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, mi ò tako, mi ò wá láti tako Jẹ̀ndọ̀, mi ò dẹ̀ wá láti tako Sanwó-Olú, mi ò dẹ̀ wá láti tako Gbádébọ̀. Mo kàn fẹ́ sọ ọ̀rọ̀ yìí kó lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ alágbára nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olóṣèlú nílẹ̀ Yorùbá, ẹ̀yin la rán mi sí. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan, gbogbo nǹkan ló máa tán, Ọlọ́run nìkan ló máa kù. Nǹkan tá a bá dẹ̀ gbé ilé ayé wa ṣe, òun ló máa judge. Lórí pé wọ́n fẹ́ gba Èkó àbí wọn ò gba Èkó yìí, ó yà mí lẹ́nu pé ọ̀pọ̀lọpọ̀ wa ó bá wa lójijì. Ohun tí Májàsọ́lá rí leléyìí tó fi bẹ́ síta, ẹkún tí bàbá Awólọ́wọ̀ tí wọ́n sun leléyìí títí tó fi jẹ́ Ọlọ́run nípè. Bàbá Kóìkí, mo kí yín o, ẹ má bínú, ìyàwó mi ló ń pè mí lẹ́ẹ̀kan wípé à alàgbà Kóìkí máa visit wa léni, pé orúkọ wọn làwọn ń wò yìí o. Èmi ò tí ẹ rí, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé mi ò kí ń rí àwọn nǹkan tí n bá ń ṣe. Èmi kàn ń sọ̀rọ̀ lọ́ntèmi ni. I'm not that good computer wise. Ìgbà tí n bá ṣe tán ni mo máa ka messages, máa rí àwọn nǹkan táwọn èèyàn sọ àbí nǹkan táwọn èèyàn ṣe.
So ẹni tó bá fi nǹkan títí ẹ lẹ̀ tó appreciate ẹlòmíì, kò sí nǹkan tó bá burú tá a bá appreciate òun náà. As a media, as one among the leading media lórí struggle Yorùbá movement yìí, kò síbi tí ọwọ́ ìjà yín ò dé, kò sẹ́ni tí ò dẹ̀ mọ́ ẹni tó ń jẹ́ Kóìkì. So láti wá humble enough láti wá sí page wa, I appreciate yín. Ẹ dẹ̀ tún comment jáde, ẹ tún gbójú jáde. We so much appreciate you, Alàgbà Kóìkì. Thank you very much, sir. Àdúrà wa gbà, ojú òní tì wá, àní jẹ̀bi, àní ṣìṣe, àní tẹ̀lé lójúmọ́lẹ̀, àáràánú gbà. Gbogbo ibi tó lè kù wá kù sí, ogun ọ̀run á ṣàtúnṣe ní kíákíá. So mo kí gbogbo ẹ̀yin màmá tẹ fàsìkò yín lẹ̀, tẹ máa ń dúró, kẹ má ti gbọ́ pé mo wá ní bá àjú márùn lọ, ẹ máa fàsìkò yín lẹ̀, ẹ máa dúró tì mí ta fi máa ṣe tán. Mo lè má dárúkọ yín, mo rí pé tó ti wà ń bẹ̀ o, ṣùgbọ́n ẹ jọ, ọ̀rọ̀ yìí ó ń ká wa lára jura wa lọ. Ẹ jẹ́ ká sáré sọ, ẹ jẹ́ ká sáré sọ. Ṣe rí, èmi ò ní gbà kéèyàn kan kó wá gbin ọ̀tẹ̀ sí mi lọ́kàn torí pé ẹ fẹ́ ṣèdìbò. Ẹ farabalẹ̀ kẹ́ tẹ̀lé mi o, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi o. Èmi ò ní gbà torí o fẹ́ raṣọ fún mi, torí o fẹ́ kọ́lé fún mi, torí o fẹ́ fún mi ní mọ́tò, torí o fẹ́ fún mi lóúnjẹ, kí n wá gbọ́rọ̀ tó ń sọ wípé ká dìtẹ̀ mọ́ èèyàn, kò ní lè jọ lọ́dọ̀ mi. Èmi ò kì í gbọ́ gbogbo nǹkan téèyàn bá sọ. Ogo mọ́lẹ̀ mú kí n gbogbo ọ̀rọ̀ téèyàn bá sọ, èmi ò kì í gbọ́. Ọ̀gbẹ́ni kan ni tó bá sọ̀rọ̀ títí, á lọ ti gé tí òun lọ, á létí òun ò gbọ́ nǹkan kan, á lówó nìkan lòún gbọ́. Èmi ò tiẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ owó. Ọ̀rọ̀ tí Ọlọ́run bá, ìfẹ́ Ọlọ́run nìkan lèmi ń gbọ́. Kí dẹ̀ ni ìfẹ́ Ọlọ́run? Kò sí business, kò sí enterprises tó lágbára láyé yìí tó lágbára tó humanity business. Kò sí business yẹn lábẹ́ ọ̀run yìí tó lágbára tó humanity project. Àwọn ọmọ aláìníyàá, àwọn ọmọ aláìní bàbá, àwọn arúgbó wa tó ti rẹ̀ wọ́n, wọn ò kì í ṣọ̀lẹ, ṣùgbọ́n ó ti rẹ̀ wọ́n, wọn ò lè ṣiṣẹ́ mọ́. Àwọn àgbààgbà jagunjagun, àwọn àgbààgbà ọlọ́dẹ, àwọn àgbààgbà àgbẹ̀, ká máa ṣàánú fún wọn. Àwọn opó, àwọn aláìlẹ́nìkan lọ́kùnrin àti lóbìnrin, ká máa ràn wọ́n lọ́wọ́. Kò sí ẹ̀yọ́nú láyé yìí, kò sóògùn ẹ̀yọ́nú tó tó lábẹ́ ọ̀run. Kárẹ́ni tí ìyà ń jẹ, ká ṣàánú ẹ̀. Kò kí ń ṣẹni tí ò lówó lọ́wọ́ nìkan nìyà ń jẹ, olówó míì náà wà ìyà ń jẹ. Kò sí nǹkan tó burú jù tá a bá ṣàánú ẹ̀, because ìgbà tí èèyàn bá ní ẹ̀tọ́ sí nǹkan, ó lẹ́tọ̀ọ́ sí nǹkan, wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ wọ́n fi ẹ̀tọ́ yẹn dù ẹ́. Kò sí nǹkan tó burú jù tá a bá dúró tiẹ̀. Kí n tó sọ̀rọ̀ nípa nǹkan tó kan bàbá wa Ìbà Gani Adams, nǹkan tó kan bàbá wa Babájídé Sanwó-Olú, nǹkan tó kan brọ́dà wa Jẹ̀ǹdọ̀, nǹkan tó kan brọ́dà wa Gbádébọ̀, mo fẹ́ ká kọ́kọ́ wo àwọn nǹkan kan. Ara nǹkan tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ olóṣèlú àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ olówó àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà nípò agbára lọ́wọ́lọ́wọ́, ara nǹkan tó ń gbé yín bọ̀ nílẹ̀ láìpẹ́, ara nǹkan tó fẹ́ já yín bọ́ láìpẹ́ ni pé ẹ ò ní humanity feelings. Irọ́ lẹ̀ ń pa. Àwọn girlfriend yín àtàwọn tí ẹ jẹ́ pé family yín àtàwọn tó wà ní nkí ayín nìkan lẹ̀ ń ṣàánú. Ẹ ò ṣiṣẹ́ Ọlọ́run, ẹ̀ ń ṣiṣẹ́ ara yín lára àwọn ẹbí yín ni. Àwọn tó yẹ kẹ́ ẹ ṣàánú fún, ọ̀pọ̀lọpọ̀ tí ò mọ̀ yín, ó dẹ̀ mélòó tẹ́ ti wọnú igbó lọ, ó dẹ̀ mélòó tẹ́ ti lọ sáwọn abúlé, ó dẹ̀ mélòó tẹ́ ti lọ sí àwọn eré abitọ̀ tí ẹ̀ mọ̀ yín rí, tọ̀ tí ẹ̀ sọ̀rọ̀ yín dáadáa, tẹ́ ẹ̀ dẹ̀ lọ ṣiṣẹ́ Ọlọ́run lára àwọn èèyàn pé ẹ wá sin Ọlọ́run lára wọn ni. Wọn ò mọ̀ yín, ṣùgbọ́n ṣá Ọlọ́run mọ̀ yín, torí pé wọ́n ń pe Ọlọ́run, wọ́n ń bẹ̀bẹ̀ fún Ọlọ́run. Ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n, wọn ò rómi mu, wọn ò ráṣọ wọ̀, wọ́n ń kú, wọn ò lọ sípítù. Ẹ dẹ̀ lọ síbẹ̀, ẹ dẹ̀ lọ ṣàánú wọn. Ó dẹ̀ mélòó tẹ́ ti ṣe? Àwọn nǹkan tí ẹ ò ṣe wọ̀nyí, òun ló fà á tí Ọlọ́run fi ń bínú sí ọ̀pọ̀lọpọ̀ yín. Kò sí business tó lágbára bíi humanity láyé, kéèyàn máa ṣàánú. Mo lè dárúkọ ọ̀pọ̀lọpọ̀ lénìí tó jẹ́ wípé bó ṣe jẹ́, bó ṣe kù wọ́n kù síbì kan tó ọlá pé wọ́n ṣe ń ṣàánú, ẹlẹ́dàá àwọn tó ń ṣàánú kò jẹ́ kí ìyà yẹn jẹ wọ́n gbé. Ẹ wo yọ́ta tí ń pariwo Yorùbá country, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá.
Àǹtí mi kan bá mi sọ̀rọ̀ láìpẹ́ yìí, wọ́n ti ẹ̀kọ́ sínú program mi ni wọ́n comment, wọ́n ní, "I did not agree with you that Fulani was our major target." Kinní kan kinní kan, mi ti rántí bọ́ ṣe sọ kinní yẹn. Wọ́n ní àwọn ò mọ̀ wípé àwọn Yíbò gangan wọ́n ti kàn wá lára tán. Wọ́n láwọn ò mọ̀ wípé àwọn Yíbò pé wọ́n ti kàn wá lára tán. Tabadẹ̀ wò lóòótọ́, àwọn Yíbò rèé, àjọ ń jẹ, àjọ ń mu. Wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ ilé, wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀. Gbogbo island yẹn, wọ́n ròyìn wípé àwọn Yíbò ló ní àwọn ilé ńláńlá tó lágbára jù níbẹ̀. Àǹtí ní pé ohun tó wá dẹ́rù bà òun, àjọ ń pariwo Yorùbá nation, Yorùbá country náà ni, but sister yìí jẹ́ kó yé mi pé ohun tó dẹ́rù bà òun ni wípé àwọn Ìgbò ń ṣe voice note káàkiri. Èmi ò, ẹ̀yin Ìgbò, ẹ gbọ́ mi o, èmi ò kí ń dìtẹ̀ mọ́ yan o. Ṣé wọn pé ẹ̀yin náà ń pariwo pé ẹ̀yin náà fẹ́ lọ, ẹ fẹ́ dá dúró? So ẹ gbọ́ mi dáadáa, ẹ fi òye bá mi rìnrìn àjò. Èmi kì í dìtẹ̀ èèyàn láyé. Ẹ wòjọ́ ta ti ń pariwo pé ẹ̀yin tí ẹ ò bá wa dá sọ̀rọ̀ Yorùbá struggle yìí, ẹ sì máa padà pariwo pé ẹ nídìí ìrànlọ́wọ́ wa, torọ́ ọmọ ìyá kan náà ni wá, a ò gbọ́dọ̀ bára wa jà. Ẹ súnmọ́ wa, ẹ ràn wá lọ́wọ́, ẹ má gbógun tì wá. Tó bá jẹ́ pé dialogue náà ló gbà, ẹ jẹ́ ká dialogue. Tó bá jẹ́ pé kẹ́ promise wa náà ni pé ókè o, Yorùbá máa dúró, ṣùgbọ́n fún díkan àbí òmíì, ẹ ò tí ì lè rí Yorùbá gbà ń sìn torí nǹkan báyìí, torí nǹkan báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ṣùgbọ́n ẹ kọ etí ikún. Òun ló fà á tí àwọn alálẹ̀ tí wọ́n fi dìde mọ́ yín, tí àwọn tí ò yẹ kí wọ́n wojú yín tí wọ́n fi wojú yín. Ṣùgbọ́n àtúnṣe sì wà o, tẹ́ bá ṣetán láti gbọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, odò téèyàn bá fojú kéré ẹ̀, á máa gbéni lọ. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn churches ńláńlá, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tá à ń bẹ̀ wípé ẹ bá wa fọwọ́ gbé ọ̀rọ̀ Yorùbá yìí, ẹ jẹ́ kó ká ẹ̀yin náà lára. Wọ́n kọ ẹ̀yìn sí wa, wọ́n kọ̀ pàkọ́ sí wa. Ṣé tógun bá délẹ̀ ń sìn, tó bá jẹ́ pé lóòótọ́ lọ̀rọ̀ tó ń sọ nípa àwọn Ìgbò, tó bá jẹ́ pé lóòtítọ́ lọ̀rọ̀ tó ń sọ nípa àwọn Ìgbò fẹ́ gba ìlú, ṣé táwọn Ìgbò bá gbà, tó bá gba ìlú mọ́ Yorùbá lọ́wọ́, ṣé ẹ máa tó dé ṣọ́ọ̀ṣì ṣiṣẹ́, ẹ máa tó dé, ẹ máa lè ṣílẹ̀kùn church? Ẹ̀yin ọba tẹ́ gbàbọ̀dè tẹ́ ẹ̀ dá wa lóhùn lórí struggle Yorùbá, ṣé tí Ìgbò tó bá gbàkóso gbogbo ìlú? Mo tiẹ̀ tún gbọ́ àǹtí yẹn ń jẹ́ kó yé mi pé kí n má fojú kékeré wo, kí n má fojú yẹbẹkẹ́ wo, pé àwọn Ìgbò yìí tún sọ wípé táwọn bá ti gba Èkó tán, wípé Ìbàdàn ló kù táwọn fẹ́ lọ gbà, pé àníṣe àwọn fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá. Kí ni Ògùn Adúláwọ̀ ń sọ ìgbà tí mi ò lè rí kíní ìka àfi tí n bá parí program yìí. Mò ń bọ̀ sà, bóyá mo sì máa gbé yín wọlé, màá fẹ́ kẹ́yìn náà sọ̀rọ̀. Màmá ní Bọ́lájí, mo rí yín o, mo kí yín. But ẹ jẹ́ ká kọ́kọ́ wo kinní kan. Èmi fẹ́ sọ kinní kan fún yín pé nínú ọ̀rọ̀ tèmi, ẹ ò ní bá ọ̀tẹ̀ níbẹ̀. Ohun tó bá ti jọ, tó bá ti rú mi lójú bí ọ̀tẹ̀, èmi máa pariwo ẹ̀ síta fún yín. Ká máa dìtẹ̀ mọ́yàn kan, kéèyàn máa ṣiṣẹ́, kéèyàn máa làkàkà kẹ́ má rí yẹn, èmi ò ní bá yín dúró ń bẹ̀. Ni mo fi sọ fún yín pé àti ọ̀dọ̀ màmá Onítìrí, àtọ̀dọ̀ bàbá Ìgbòho, àwọn àtọ̀dọ̀ Ìbà Gani Adams, gbogbo bẹ̀lẹ̀ mi yọ́nú sí o. Tó bá pè mí, tó bá fi nǹkan gidi lọ̀ mí, tó bá jẹ́ pé nípa ilẹ̀ Yorùbá àti tẹ̀síwájú ni wọ́n pè mí fún, tàgbẹ̀tọ́ lọ́dẹ àpótí ẹ̀rí, àwa máa débẹ̀. Mo fẹ́ pè yín sí àkíyèsí kan nípa ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ọ̀gbẹ́ni Jẹ̀ǹdọ́ ẹnu ọ̀gbẹ́ni Gbádébọ̀ yẹn. Àwọn kan tiẹ̀ tún gbé program kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n sọ pé bàbá Gbádébọ̀, pé bàbá ẹ̀ ní pé Rose kìnìkan kìnìkan family, pé ibẹ̀ ni wọ́n kọ́ City Hall sí lẹ́kọ̀ọ́, pé wọ́n ní agboolé lẹ́kọ̀ọ́. Ó níbi tí mò ń bọ̀ o, ẹ̀yin tí bàbá Sanwó-Olú, ó níbi tí mò ń bọ̀ o, ẹ̀yin tí bàbá Jẹ̀ǹdọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ẹni tí wọ́n pè ní Gbádébọ̀ yìí. Ṣé òótọ́ ni pé Yíbò ni? Ṣé òótọ́ ni pé kì í ṣe ọmọ Yorùbá? Ṣé òótọ́ ni wípé ó ń kógun bọ̀ wá jà wá nílẹ̀ Yorùbá ni? Ṣé òótọ́ ni wípé òun ni IPOB? Ẹ mọ̀ wípé bí Yorùbá ṣe wà yìí, àwa ń sáré Yorùbá nation, Odùduwà nation, bẹ́ẹ̀ làwọn olóṣèlú wa náà ń sáré tiwọn. Ó ṣeé ṣe káwọn IPOB, àwọn Biafra, kó máa sáré tiwọn, kó má kan kí ló ń pè Gbádébọ̀ o. Ṣùgbọ́n kó jẹ́ pé torí pé àwọn èèyàn wọ́n kàn fẹ́ break ẹ̀, wọ́n kàn fẹ́ bà orúkọ ẹ̀ jẹ́, wọ́n kàn fẹ́ tẹ ojú ẹ̀ Mọ́lẹ̀, wọ́n kàn fẹ́ jẹ́ mọ́lẹ̀ yamayama lọ́ fi sọ wípé IPOB ni. Èmi ò dẹ̀ kí ń gbèsè ẹ̀yìn ọlọ́tẹ̀. Bó tilẹ̀ òǹkẹ́ pọ̀ tó, ohun tó òǹkẹ́ máa jẹ kò lè bá èmi lára mu. Ṣó títọ́ ni wípé Yíbò ni? Ẹ jẹ́ ká kọ́kọ́ verify, ká kọ́kọ́ check ibẹ̀ yẹn. Àwọn kan ń jẹ́ kó yé wa wípé màmá ẹ̀ ní Yíbò. Tó bá jẹ́ pé màmá ẹ̀ ní Yíbò, ẹ má jẹ́ ká parọ́ mọ́ báwọn kan ṣe parọ́ wípé gbogbo àwọn tó ṣe occupy, wọ́n ti kó wọn lọ sájà alẹ̀, wọ́n ti dájọ́ ọkú fún wọn pé kó lọ pa wọ́n. Ìgbà tọ́lọ́run máa gbé títóbi ẹ̀ dé, ọjọ́ kejì tí wọ́n gbé message yẹn jáde, tí wọ́n ń pín lẹ́tà yẹn kiri, ọjọ́ kejì sí ọjọ́ kẹta, àwọn tí wọ́n kó lẹ́kọ̀ọ́, ìjọba release wọn. Kẹ́lì mọ́ bí tọ́lọ́run kì í ti gbèsè ẹ̀yìn òpùrọ́ àti kà. Èwo ni ká máa torí nǹkan tá a fẹ́ jẹ ká máa parọ́ náà? Bẹ́ẹ̀ ni voice note kan náà tún sáré jáde pé bàbá Akíntóyè sọ pé gbogbo wa o, ká gbàgbé ọ̀rọ̀ Yorùbá Nation for now o, ká fi ṣe secondary o, pé primary aim wá sí ni pé ká lọ dìbò, ká lọ tẹ̀ka. But bàbá ò tí ì bá kìkì yẹn up. Bàbá ò tí irú bàbá gbàgede ìmọ̀, irú Ọmọlúkà, irú kí ló ń pè bàbá Èkìtì, irú brother wa Kóìkí Media. Àwọn èèyàn wà tí bàbá lè pè lọ́wọ́ kan, irú Yèyé Dára and co. Tí bàbá bá fẹ́ sọ orú nǹkan tó lágbára bẹ́ẹ̀ yẹn, tí bàbá máa pè lọ́wọ́ kan, tí bàbá máa rán níṣẹ́, tàbí kí bàbá tẹ fóònù lẹ́sẹ̀kẹsẹ̀ kó ṣe fídíò. But a ò tí ì rí kí bàbá ṣe. Ẹ̀yin wo gangan lẹ wà tó jẹ́ pé àwọn olóṣèlú lẹ̀ ń ṣiṣẹ́ fún láàrin wa? Kì í wá ṣe olóṣèlú nìkan, because most of àwọn olóṣèlú yìí ló jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí wọ́n dẹ̀ ń gbèrò bí ilẹ̀ Yorùbá ṣe máa dáa, tí wọn ò sí nínú pé kí ilẹ̀ Yorùbá kó bàjẹ́. Ṣùgbọ́n tá a wá kó wọn pọ̀, ọ̀pọ̀lọpọ̀ wá kó wọn pọ̀ wípé olóṣèlú, bí ẹni pé kí gbogbo olóṣèlú kú ló ṣe ń ṣe ẹlòmíì. Ẹ máa bẹ̀rù Ọlọ́run o, ẹ máa rántí Ọlọ́run ní gbogbo nǹkan tẹ́ bá ń ṣe láyé. Ẹ máa rántí Ọlọ́run pé Ọlọ́run wà, òun dẹ̀ lọ́ba ẹlẹ́san tó máa sun oníkálukú ní ẹ̀ṣẹ̀ ní ẹ̀san iṣẹ́ tá a bá ṣe. Àwọn olóṣèlú kan wà, àti òwúrọ̀ wọn, àti ọ̀sán wọn, àti alẹ́ wọn, bí ilẹ̀ Yorùbá ṣe máa rójú, bó ṣe máa ráàyè ni wọ́n ń lépa ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé most of them náà ló jẹ́ wípé wọn ò lẹ́nu, ẹnu wọn ò kákè, ṣùgbọ́n nísàlẹ̀ lọ́wọ́ inú wọ́n ń ṣiṣẹ́ kárakára pé kí Yorùbá lè wà liberated, ká lè bọ́ lóko ẹrú. Ṣùgbọ́n nígbà táwọn kan láàrin wa bá máa sọ, wọ́n á ní àwọn olóṣèlú, wọ́n á kó wọn pọ̀. Bí ọba ayé bá dájọ́ tí ò bá rí dá, ẹ jẹ́ ká máa rántí ọba ọ̀run o. Now, Princess Portable, you are welcome. Now, ẹ gbọ́ dáadáa, ẹ jẹ́ ká rò dáadáa. À ń gbọ́ pé Gbádébọ̀ yìí, à ń gbọ́ wípé ọmọ Yorùbá lòun náà. Ẹ dẹ̀ mọ̀ wípé bàbá wa, bàbá Bọ́láńlé Ahmed Tinubu, wọ́n ti sọ̀rọ̀. Mo ti sọ fún yín tipẹ́ pé bàbá yẹn kọ́ ló déédéé sọ̀rọ̀ wípé àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ló gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Kí dẹ̀ ní nǹkan tó sọ? Ohun tó sọ ni wípé kí ni o, ìran Yorùbá ló kàn nípò agbára, ìran Yorùbá ló kàn láti wà liberated, ìran Yorùbá ló kàn láti wọ ipò aṣẹ́gun. Ọ̀nà tọ́lọ́run wá fẹ́ gbé gbà, Ọlọ́run nìkan ló mọ̀. Ẹni tọ́lọ́run fẹ́ lò, Ọlọ́run nìkan ló mọ̀. Ìgbà àti àsìkò, Ọlọ́run nìkan ló mọ̀. But let us play our own part, let us play our own role, let us contribute our own effort láti make sure wípé wọn ò balẹ̀ Yorùbá jẹ́ mọ́ wa lọ́wọ́ lásìkò tiwa. Ẹ jẹ́ ká wá gbìyànjú kí gbogbo àdúrà wa yìí kó má bàa já sásán. À ń pariwo wípé àwọn Ìgbò ká múra kó má bàa kó bá wa. Òótọ́ ni, ṣùgbọ́n ṣé àwọn Ìgbò, ẹ lọ sí Àlímọ̀ṣọ́ tẹ́ ti máa ń rí major votes, ẹ lọ wo Àlímọ̀ṣọ́. Àlímọ̀ṣọ́ ò kéré nínú ìrìn àjò ìdìbò. Ẹ̀yin olóṣèlú wa, mo kí n yàrá olù. Ẹ̀yin olóṣèlú wa, ẹ lọ wo Àlímọ̀ṣọ́ dáadáa. Ìyà tó ń jẹ wọ́n lálímọ̀ṣọ́, number one ìyà ní ibẹ̀dẹ̀lẹ̀ tí ń rí ìbò tó pọ̀ jù. Ṣáwọn Ìgbò náà ló ń fìyà jẹ wọ́n? Torí tẹ́lómi bá máa ṣèdájọ́, kò ní ronú jinlẹ̀, akàndéédé máa dájọ́ ni. Àwọn tó ń ta wòsíwòsì láàrin ọjà, àwọn tó ń ta wòsíwòsì lẹ́gbẹ̀ẹ́ títì kọ́ lè rí nǹkan jẹ, àwọn tó ń já ticket lé wọn lọ́wọ́, tó ń gba owó tó lágbára lọ́wọ́ wọn, Owó ọjà tẹ́lòmí ò pa tó ń gbà lọ́wọ́ ẹ̀ yẹn, tí wọn ẹni tí ò nílé tó fẹ́ sùn, ìjọ́ wo ló fẹ́ làkójọ? Ìjọ́ wo lára fẹ́ tù ú? Báwo ni ò ní kú sí títì? Ṣé àwọn Ìgbò náà ló ní wọn lára? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Ọ̀sán kan òru kan táwọn èèyàn déédéé bẹ̀rẹ̀ sí ní pariwo pé Ìgbò, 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 Ìgbò ní ká tún fèsì, kò tí ì fibì kankan yé mi tó o. Torí èmi mọ̀ pé 13 lọ́nà 200 ó lé 200, àkàìlóye 200, ìran 13 kíyàláyà babaláku babaláku Yíbò, wọn ò tó bẹ́ẹ̀ láti fèsì Yorùbá. Tí Yorùbá bá dúró tán, tá a bá ṣe tán láti bọ́ta, ìran Fúlàní 30 lọ́nà 30 láì lóye 13 babaláku bàbá wọn ò tó bẹ́ẹ̀. Àìfìmọ̀ṣọ̀kan wa, àìtí ìṣetán wa, àìtí ìrẹ́dì wa nílẹ̀ Yorùbá ló ń fún Fúlàní láàyè tó fi ń gapá. Àsìkò dẹ̀ ti tó, àsìkò tá a máa ṣetán ládé yìí. So mélòó wá lára Ìgbò? Wọ́n níbọn, wọ́n ládàá, wọ́n lọ́kọ́, wọ́n kó nǹkan ogun wọlé. Mélòó wá lára nǹkan ogun wọn tó kó wọlé? Tí Yorùbá bá ṣetán àti jẹ́wọ́ nǹkan tó ń jẹ́ Yorùbá, tá a bá ṣetán àti fìmọ̀ ṣọ̀kan, tó ní kálukú bá ṣetán àti gbé nǹkan tó jogún jáde, kò ní dáa fún yàrá Fúlàní àti Ìgbò. Kó má jẹ́ pé àwọn kan láàárín wa náà ló ń tàn wá jẹ, ló ń parọ́ fún wa, tó wá ń sọ pé ẹ ẹ ẹ àwọn Ìgbò nìkan tó lọ máa face, ẹ fi Fúlàní sílẹ̀. Ṣé àwọn màálù àtàwọn ràkúnmí táwọn Fúlàní rì mọ́lẹ̀, ṣé àṣàsí wọn ti mú yín ni? Kẹjẹ kó yé wa. Apariwo òmìnira Yorùbá, ẹ ò dá sí. Apariwo àwọn ilẹ̀ wa, àwọn ibi tó lógo tó lógo nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká occupy ẹ̀, ẹ ò dá sí. Ṣùgbọ́n lójijì ariwo ta wípé kí ni o, ẹ jẹ́ ká lé Yíbò pa. Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ń dáná sun àwọn ibìkan ní ọjà àwọn Yíbò, àmọ́ àwọn tó ń ṣiṣẹ́ yẹn. Èmi ò ní kó ní kálukú má ṣèdájọ́ owó ẹ o, ṣùgbọ́n ẹ máa ro tọ̀la o. Ohunkóhun tẹ́ bá ń ṣe, ẹ má torí tẹ́ fẹ́ jẹ́ lénìí, ẹ má torí ẹ̀ fi ba ọ̀la jẹ́ o. Ṣáwọn Yíbò náà ni wọ́n ń jẹ́ kí ẹ máa gbé owó lé tenement rate? Ṣáwọn Yíbò náà ló ń ṣe? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. A ní wí síbẹ̀ ká kú síbẹ̀ o. Ìjọ tá a bá ga kọ́ la máa kọ̀run o. Ìwọ tó bá flag mi, ikú òjijì ló máa kú, ò ní ṣe rere láyé, òjijì ló máa parẹ́. Ìwọ tó bá flag program mi. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń support, tẹ́ ń bá mi kí lẹ́yìn, tẹ́ ń bá mi share ẹ̀, lágbára Ọlọ́run, ojú ò ní tì yín, ọwọ́ idà ò ní bà yín lójijì, ọmọ aráyé ò ní fẹ́ gba fún yín lóúnjẹ, wọn ò ní béèrè lọ́wọ́ yín pọ́lọ́run yín dà. Ẹ̀sọ́ òfin ayé ní ọ̀pọ̀lọpọ̀ lára débi pé ọ̀pọ̀lọpọ̀ landlord gan, àwọn gan ó wá bẹ̀rẹ̀ sí ní jẹ ayé àjẹjù débi pé the way tí wọ́n fi gbé owó lé ilé gan, ara ní onílé, ara ní àlejò, wọn ò lè cope. Táwọn Yíbò bá dẹ̀ ti kówó dé, ẹ̀ ń gbé owó fún wọn. Ẹ wo bẹ́yìn gangan ṣe bà nǹkan jẹ́, tẹ wá ń pariwo ń sìn. Now, èmi ò support anybody o, èmi ò dẹ̀ kọ̀yìn sí anybody. Tó bá jẹ́ pé ibi tó kàn ní wípé kí gbogbo Yorùbá àti Yorùbá nation àti Yorùbá politician ká tètè dìde ká lọ dìbò, ó ti yá, ẹja lọ dì. Èmi ti ń pariwo fún yín tẹ́lẹ̀ yìí pé irọ́ lẹ̀ ń pa pé kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ìbò, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú lóṣèlú, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ọba, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú joyè, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú governor. Èmi ti sọ fún yín several times pé irọ́ lẹ̀ ń pa. Gbogbo àwọn tẹ̀ ń bú yẹn, ẹ sì máa kó jẹ. Ṣé ẹ̀ kó jẹ báyìí? Let us call a spade a spade. Let us face the reality. Ìjọba Yorùbá kọjá nǹkan tí a máa pè ní alábẹ́sẹ́kẹ́lé. Yorùbá tóbi, Yorùbá jìn, Yorùbá fẹ̀. The way tí ọ̀pọ̀lọpọ̀ wá fi gbé ọ̀rọ̀ Yorùbá, òun ló fà á tó fi dàbí ẹni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, àwọn ìjòyè, àwọn governor yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò dá sí. Àwọn tí ò tiẹ̀ fẹ́ dá sí tẹ́lẹ̀, wọ́n wá rí excuse láti ta kété because of the way tá fi gbé. Àìfẹsọ̀ kébò sí Yorùbá ní òun la ìfẹsọ̀ jó. A ò fẹ̀sọ̀ kí ọ̀rọ̀ Yorùbá yìí rárá, a ò plan rárá. Àwọn Fúlàní Haúsá, wọ́n ń kówó kúrò nílẹ̀ fún wa, à ń fi owó ra owó nínú ìlú wa, a ò rí yẹn rò. Oúnjẹ wọn gógó kò ṣeé déédéé kọlù, a ò rí yẹn rò. Gbogbo ọmọ onílé ń sá kò nílé, wọ́n ń sá kò nílùú, wọ́n ń sá lọ ìlú òyìnbó, a ò rí yẹn rò. Àwọn Fúlàní wọ́n ń náwó bó ṣe wù wọ́n, Wọ́n ń ṣe bó ṣe wù wọ́n, wọ́n ń ṣe yọ̀tọ̀mù lọ́dọ̀ tiwọn, a ò rí yẹn rò. Àwọn Yíbò ń plan life fún wọn, wọ́n ń kóra wọn jọ, wọ́n ń lọlé, wọ́n lọ ń múra wọn wá sílùú, wọ́n ń ranra wọn lọ́wọ́, wọ́n ń ṣe freedom fúnra wọn, wọ́n ń ṣí ṣọ́ọ̀bù fúnra wọn, wọ́n ń ranra wọn lọ́wọ́, wọ́n ń gbòòrò, wọ́n ń gbòòrò, wọ́n ń gbàlú. Ṣùgbọ́n Yorùbá, à ń kéré ara wa ní gbogbo ìgbà. Àwọn tó ti yó láàrin wa, àwọn nìkan ló ń dagbádá kiri, àwọn nìkan ló ń wọ kóòtù kiri, àwọn nìkan ló ń ga pa irọ́. Everyday ni wọ́n oppress àwọn tí ò tí ì yó. Ó wá délẹ̀ tán sìn, ọ̀pọ̀lọpọ̀ wá kéyín sókè, wọ́n ń pariwo. Kíní yẹn ò mọ síbì kan dé ọ̀dọ̀ ẹ̀yin onítíátà, ọ̀dọ̀ ẹ̀yin onítíátà, ọ̀dọ̀ ẹ̀yin òṣèré orí ìtàgé, ó dọ́dọ̀ yín. Àwọn tó ti jẹun tó ti yó láàrin yín, wọn ò rántí àwọn tó ń bọ̀ nílẹ̀. Bí eré bí eré, ẹ wo the way tí bàbá Fádèyí Olóró ṣe ṣe bẹ́ẹ̀ tó sọdá. Àìpẹ́ yìí ni bàbá kan tọ́lọ́run máa bá wa ṣàánú ẹ̀, tọ́lọ́run máa bá wa pọ́nlé, tí wàhálà ò ní dé bá, tó wẹ̀ ò ní lọlẹ̀, tá lólé ayé ẹ̀ pẹ́ pẹ́pẹ́pẹ́, tá ló pé kó tó lọ jẹ́ pé Elédùmarè á fọwọ́ parí, á fi èrìgì jobì kó tó. Àìpẹ́ yìí ni bàbá yẹn ló fún bàbá yẹn ní ₦3 million. Wọn ò jẹ́ kọ́ríṣẹ́ yẹn ṣe. Fádèyí Olóró ti kú fún yín o, ẹ̀yin ọ̀dájú ènìyàn. Tẹ bá lọ rò wípé ẹ ò ní ṣe the needful, tẹ believe wípé kẹ postpone election láti tún ṣe nǹkan burúkú míì lẹ́fẹ́ ṣe, kò lè ṣeé ṣe fún yín o. Ẹ má jẹ́ kí n tàn yín. Àwọn onílẹ̀ ló ń bá yín jà, àwọn onílẹ̀ ló dé, àwọn onílẹ̀ ló kó sínú gbogbo àwọn tó takò yín láti ṣe kíni, láti ṣèdájọ́ kíákíá, láti ṣèdájọ́ òjijì fún yín. Tẹ bá rò wípé ẹ lè gba àlùmọ̀kọ́rọ́ yìí láti lọ́ wọn lẹ́pọ̀n, láti yí wọn mọ́lẹ̀, láti yí wọn mẹ́rẹ̀, kò sí nǹkan tẹ́ ẹ ṣe. Ẹ má jẹ́ kí n tàn yín, apá yín ò ní ka. Tẹ́ ò bá ti change attitude yín sí àwọn aláìní, tí ẹ ò bá ti change attitude yín sí àwọn less privilege, tí ẹ ò bá ti change attitude yín láti máa jẹ, láti máa pa, láti máa parun, kẹ́ máa ṣe bí ẹni pẹ́yìn lọ lọ́run láyé, ẹ má jẹ́ kí n tàn yín, ẹ máa máa ní problem. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé attitude yín, mind yín, interest àwọn aláìní, humanity interest ló pọ̀ lára yín, tó wà nínú yín, tó wà nínú ọkàn yín, ìyẹn lẹ́ ń sáré ẹ̀ tẹ́ fi ń pariwo pé Yorùbá ẹ dìde, Yorùbá ẹ dìde, lágbára Ọlọ́run ó ti ṣeé ṣe fún yín. Àfàìjẹ́ bẹ́ẹ̀, ìdájọ́ Ọlọ́run dé. Láti gba ìlú Èkó lọ́wọ́ àwọn àjèjì ènìyàn, òun léré àti ariwo tí gbogbo wa ń pa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, àwọn wo gangan la fẹ́ gbálé lọ́wọ́? Ṣáwọn tó tún máa fara ní ará ìlú, tó máa gbé ará ìlú pa, tó máa assassinate èèyàn, tó máa rubbish èèyàn bó ṣe wù wọ́n, ṣáwọn la tún fẹ́ lọ jagun fún? You have humiliated a lot of innocent souls. The people that mean no harm to you. The people that mean well for your state. You have made them to suffer. Àwọn tó ní good mind láti ṣe. Àwọn tó ní good thing láti invest. Ẹ má jẹ́ kí n tàn yín lórí struggle Yorùbá yìí. Mo ṣàkíyèsí pé ọwọ́ ọ̀nù ti pọ̀ jù. Oríṣiríṣi ọwọ́, oríṣiríṣi ète ló wà ń bẹ̀. Àwọn kan wà láàrin wa, bá ṣe pariwo struggle Yorùbá tó yìí, wọ́n iṣẹ́ wọn ọdún 3 tá fi pariwo yẹn, ó wá frustrate wa ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ọwọ́ ọmọ ọmọ wa frustrate wa, ọmọ ọmọ wa tọwọ́ ẹ̀yìn kan bọ́ ṣọ̀lọ̀ ni láti bà yín lórúkọ jẹ́, láti sọ yín di wanted, láti sọ yín di terrorist, láti jẹ́ kẹ́ ẹ play sọ́wọ́ òfin. Gbogbo nǹkan tó dẹ̀ wá kọ́ yín, gbogbo nǹkan tó instigate yín láti ṣe, gbogbo ẹ̀ pátápátá òun lélẹ́yìí, òun ló wà lẹ́gbẹ̀ẹ́ yín. But àsìkò tá a máa sọ́kọ́ lélẹ́yìí. Message kan jáde wípé ǹjẹ́ ìránṣẹ́ mi, ǹjẹ́ o tiẹ̀ mọ̀ wípé ìdí tí mo fi máa gbé ọ̀pọ̀lọpọ̀ alágbára wá sílẹ̀, bó tilẹ̀ nǹkan lágbára tó, bó tilẹ̀ nkẹ́sẹ̀ wọn ó gùn tó, bó tilẹ̀ kí wọ́n ó mọ̀yàn tó, ìdí tí mo ṣe máa gbé wọn wá sílẹ̀ òun ni wípé wọ́n ń gbèrò láti pa àwọn ènìyàn mi rẹ́. Wọ́n ní Olúwa, àwọn wo làwọn ènìyàn yìí? Wọ́n ní àwọn tó ń sin Olúwa tọkàntọkàn, àwọn aláìní, Tó ń sin Ọlọ́run tọkàntọkàn, most especially the good Christians and the good Muslims. Ẹ̀yin kan wà, ẹ fẹ́ pa wọ́n rẹ́ torí ìjà jihad. Ọlọ́run ò ní fún yín ṣe. Be you whatever you are, ẹ̀yin mujẹmujẹ, ẹ̀jẹ̀ ara yín lẹ máa mú. Ọlọ́run máa dín yín lọ́wọ́. Èmi ò support party kankan o, but any politician, any party tó jẹ́ pé jihad lẹ́ ń lépa, be you Christian or Muslim, tẹ́ fi politics bójú, tó jẹ́ pé ẹ fẹ́ sọ wá di ẹlẹ́sìn kan, ẹ fẹ́ wó ọ̀pọ̀lọpọ̀ church. Mi ò sọ àwọn church oníkùn dẹ̀nkùdẹ̀nkù tó jẹ́ pé àwọn ọmọ ti billionaire, àwọn tó ń ra suit millions of naira tó fi ń ra suit nígbà tí ebi ń pa àwọn tó ń dá ọrẹ nínú church. Bóun ṣọ́ọ̀ṣì wọn kó laná yẹn ò kan èmi o, but àwọn tó jẹ́ pé wọ́n ń sin Ọlọ́run tọkàntọkàn, àwọn tí ò ka nǹkan ayé, tí ò ka fi ayé sí anything, ẹ̀yin tó jẹ́ pé power tẹ̀yin fẹ́ gbà, tẹ́ bá ti bọ́ sí power yẹn, the next agenda yín ni pé ẹ fẹ́ lọ máa wó church wọn. The next agenda yín ni pé àwọn Muslim tí wọ́n support Christianity, tí wọ́n support oníṣẹ̀ṣe tó gbé òtítọ́ dání, àwọn Muslim tí wọ́n support humanity, àwọn Muslim tí wọn ò fẹ́ kí ìlú bàjẹ́, tí ò fẹ́ kí ìlú jẹ́ kíyà jẹ̀yàn nílùú, àwọn Muslim tó ń tán ìṣòro ayé àwọn èèyàn, tí ò fara ní àwọn èèyàn, àwọn lẹ fẹ́ lọ wó mọ́sálásí wọn, lẹ fẹ́ lọ wọlé àfa wọn, lẹ fẹ́ lọ wọlé pásítọ̀ wọn. Lágbára ọba onímájẹ̀mú tó ní wákàtí àti ọ̀wọ̀ tá wà yìí, tó ní sáà tá wà yìí, ẹ ò ní rí ṣe, ó máa dàrú mọ́ yín lọ́wọ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú politics, gbogbo ẹ̀yin alágbára nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin alágbára ní Nàìjíríà, tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí nǹkan tó wà lọ́kàn yín ni pé ẹ fẹ́ gba agbára láti humiliate àwọn èèyàn, láti fìyà jẹ àwọn ènìyàn, tẹ́tú wá ń sọ fún wa pé ó yá, gbogbo ẹ̀yin tí Yorùbá Nation, ó yá, gbogbo ẹ̀yin tí Ògùn, gbogbo ẹ̀yin tí Èkó, gbogbo ẹ̀yin tí Ọ̀ṣun, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀, ẹ darapọ̀, ẹ jẹ́ ká jọ ṣe. Èmi ò fẹ́ mọ̀ bóyá Labour ní, èmi ò fẹ́ mọ̀ bóyá PDP ní, èmi ò fẹ́ mọ̀ bóyá APC ní, ibikíbi tó léwu kẹ́ wà, tó bá ti jẹ́ pé nínú ọkàn yín ẹ fẹ́ gba agbára yìí tán láti tún fìyà jẹ ará ìlú, débi pé ìyà tó ń jẹ wá tẹ́lẹ̀ kékeré ni, tó jẹ́ pé ìyà tẹ́ fẹ́ gbé dé sí original, lágbára Ọlọ́run, ẹ máa ṣubú dànù, ẹ máa jábọ́. Ẹ ní ríbi bá já, ẹ ní rúlà. No matter your connection, the heavens will frustrate you. Ẹ jẹ́ kó rí message yìí, gbogbo àwọn olóṣèlú, ẹ jẹ́ kó rí. Tó bá jẹ́ pé ìfẹ́ ọkàn yín òun ni wípé káyé rójú, káyé ráyè, kéku kébi eku, kẹ́yẹ kébi ẹyẹ, kára tu mẹ̀kúnnù, lágbára Ọlọ́run, ó ti bọ́ sí. Àwa ò kì í ṣọlọ́run o, tiwa ní káwa gbàdúrà kọ́ ló ń fàṣẹ sí. Òun lọ́ba arínúrédè, olùmọ̀ràn ọkàn, òun ló mọ nǹkan tẹ́nìkan ò mọ̀, ohun tẹ́mi ò mọ̀, tẹ́yin ò mọ̀, tí wòlíì kankan ò mọ̀, táàfà kankan ò mọ̀, Ọlọ́run ló mọ̀. Tó bá jẹ́ wípé ó máa padà tu ìlú lára, òun lẹ fi ń sáré káàkiri wípé kí gbogbo ọmọ Yorùbá dìde kó gbógun ti àwọn Ìgbò, kó lé àwọn Ìgbò lọ. Tó bá jẹ́ wípé ìjà òtítọ́ lẹ fẹ́ jà, tí kìí ṣe ìjà ẹ̀tàn láti tún lọ mú wa kọlù àwọn tí ò yẹ ká kọlù, ládùúrú gbogbo eré tá ti sá tẹ́ ẹ̀ jẹ́ kó tí ì yọ yìí, lágbára Ọlọ́run, ẹ máa fail ni. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ ènìyàn ò jẹ́ lójú, kò jọ yín lójú. I'm not concerned about those big big pastors and big big prophets that they lack humanitarian. Ìkan mo forúkọ bò láṣìírí là ń wo, à ń wo fídíò ẹ̀ láìpẹ́ yìí. Táwọn èèyàn bá fẹ́ bá sọ̀rọ̀, inú mọ́tò ẹ̀ ló máa ti bọ́lẹ̀, ló tún máa kúnlẹ̀, ló máa kúnlẹ̀ lọ́ba. Are you God? Ó dẹ̀ níwọ̀n náà minister of God. Ẹ̀yin lè ń fún àwọn èèyàn láàyè láti sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Gbogbo ẹ̀yin ẹlẹ́tàn láàrin olóṣèlú, tẹ̀ ń náwó, tẹ̀ ń nára fáwọn olè, fáwọn olè, fáwọn apààyàn, fáwọn ọ̀dájú ènìyàn láti bayé jẹ́, ẹ̀ ní ríbi bàjá, kò ní ṣeé ṣe fún yín. A ti ń pariwo nísìnyí pé Yorùbá ló kàn, Yorùbá ló kàn, Yorùbá ló kàn. Jẹ̀ǹdọ́ Yorùbá ní, Fúnkẹ́ Akíndélé Yorùbá ni, tó right, tó clear. Bàbá Sanwó-Olú Yorùbá ni, tó right, tó clear. Àti tí ariwo ń lọ lórí ẹ̀ pé Yorùbá ni, kì í ṣe Yorùbá. And that man, if you know that you are a Yorùbá man, speak up, let people know, show them the evidence. You cannot justify everybody, you cannot be justified before everybody, but at least let some few people know that you are truly Yoruba, because à ń gbọ́ pé family house yín gan ó wà nínú Èkó ń bẹ̀ yẹn.
If it is true, speak up. You cannot force people under leadership. A true leader will lead by influence. A true leader will be loved by people. You will not frustrate anybody to follow you. If you are frustrating people to love you, you are forcing people to come under your authority. You are wounding people to be your fans. You are not a true leader. And God will not hesitate to bring you down suddenly when you never think about it. Ìwọ tó bá ti jẹ́ pé àwọn èèyàn ẹ, àwọn tó ń tẹ̀lé ẹ, àwọn owó tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn tẹ́ẹ̀dìjọ́ wà, kì í ṣe tinútinú, ṣùgbọ́n ẹ̀tàn, ète, ìwà ọ̀dájú, ìwà ipá, agídí ló fi ń gbà á. Inú Ọlọ́run ò dùn sí ẹ, Ọlọ́run máa wó ẹ ńlẹ̀, ó máa wọ́n ẹ mọ́lẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá máa jẹ́ olórí gidi, á wá bí àwọn èèyàn ṣe máa fẹ́ràn ẹ̀, á sa ipá. Tó bá wá sa ipá tí wọ́n bá wá dà ẹ́, a gbọ́ fáwọn kan láàrin yín pé wọ́n fáwọn kan lówó, páwọn yẹn padà kẹ̀yìn sí wọn. Tó bá ti jẹ́ pé lórí òtítọ́ ni, tí kìí ṣe lórí ẹ̀tàn lẹ ṣe sí, ìdájọ́ Ọlọ́run ń bọ̀. Ogun ló ń ṣe ní mú o, èpè kìí ṣe níjà. Those of you, the Lord said I should tell you, those of you that you have been paying good with bad, ẹ̀yin tí ẹ ti ẹ̀ ń san ẹ̀san ìbànújẹ́ dípò ayọ̀ fún àwọn ènìyàn, ẹ ẹ ẹ àwọn tó jìyà, àwọn tó sára wọn sóòrùn, àwọn tó náwó tó nára kẹ́ ẹ tó dépò, ẹ tẹ wá palẹ́kún jayé, ẹ tẹ tẹ̀ mọ́lẹ̀, ẹ tẹ sọ́ra yín dẹrú àwọn òyìnbó, tẹ sọ́ra yín dẹrú àwọn Fúlàní, ẹ tẹ sọ́ra yín dẹrú àwọn àjèjì, tẹ́yìn ò bìkítà fáwọn onílé, ẹ ò bìkítà fáwọn ọmọ yín, ẹ ò bìkítà fáwọn ọmọ ìlú, ẹ tẹ tún wá sọ wípé ẹ tún fẹ́ padà lọ síbi agbára. Gbogbo yín pátápátá, bẹ́ẹ̀ ṣe ga tó lẹ̀ ń bọ̀ ńlẹ̀, irú agbára kágbára tó lè hùn kó wà láàrin yín, ogun ọ̀run ò ní gbà fún yín. Instead of good roads, ẹ lọ wo Abáranjẹ, ẹ lọ sábáranjẹ lálẹ́mọ̀ṣọ́, ẹ lọ wo Ìjẹ̀gùn, ẹ lọ wo Ìjẹ̀dòdó, ẹ lọ sínú Ìpájà Ayọ̀bọ, ẹ lọ wo báwọn ọ̀nà bẹ́ẹ̀ ṣe rí. Àwọn area tẹ́tí ń rí major vote nìyẹn. Ẹ wá máa pe ẹ ní abandon project, abandon project. O lè gbé mọ́tò wọ gbogbo àwọn area Abáranjẹ tí mò ń sọ yẹn. O lè gbé mọ́tò wọ bẹ̀, inú Ìjẹ̀gùn, Ìjẹ̀dòdó, Ìjàgẹmọ. Olójú ibi tó lè gbé mọ́tò wọ ńbẹ̀ kó má jẹ gbèsè. Àwọn aboru. Why are you frustrating people? You make them to sweat for you. When they sweat for you, you make success and you turn your back against them. God is coming for you. God has landed for you, and he will use what you never think about. He will use it to humiliate you. Lágbára Ọlọ́run, ṣé mọ̀ pé èmi máa ń gbàdúrà fáwọn olóṣèlú dáadáa? Mi ò dẹ̀ ń dárúkọ èèyàn. Ẹni tọ́lọ́run bá ti mọ̀ kó máa ṣe, ó máa bọ́ sí fún. Béèyàn bá ń ṣe nǹkan tí ò dá, ìwọ máa gbàdúrà. Béèyàn bá ń ṣe, ìwọ máa gbàdúrà fún. Àdúrà yẹn máa padà dìde ńjọ́ kan bí ẹ̀mí á wọnú àwọn èèyàn. Ó lè jẹ́ni tó súnmọ́ jù gan ló máa padà pálẹ́kún. School mélòó? Ṣé àwọn school wa tí ò da, àwọn classroom tó ń jò, ẹ àwọn ilé tó ń jò, àwọn community tó ti dìdàkudà, ṣé àwọn Ìgbò náà ló wá bá wa bàjẹ́ ni? Torí kò tí ì yé mi o. Most of àwọn tí wọ́n lọ pa nínú igbó ní Gàngán àti káàkiri, àwọn tó ń jiyàn pa, mo mọ̀ pé àwọn Ìgbò nìkan náà wà tó jẹ́ pé apààyàn ni wọ́n, but ìlú wọn ló ti ń para wọn, ló ti ń fira wọn ṣògùn owó nílẹ̀ Yorùbá yìí. Ṣé àwọn Ìgbò, ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ṣe nǹkan tí ò dá sílẹ̀? Ẹ jọ̀ọ́, mò ń béèrè ọ̀rọ̀ ni, kò yé mi o. Mo ready láti learn if you are ready to correct me. Gbogbo ariwo tí bàbá Awólọ́wọ̀ pa, gbogbo ariwo tí bàbá Ìbà Gani Adams pa, gbogbo ariwo tí bàbá Májàsọ́lá Ìgbòho ṣà tó pa, gbogbo ariwo tí màmá Onítìrí Abíọ́lá tó pa, ṣé gbogbo ariwo yẹn, ṣé Ibi mélòó ni a ti rí traces ìkà táwọn Ìgbò ṣe àti àwọn Fúlàní, difference àárín wọn? Bí gbogbo ẹ ṣe nira yìí, ṣáwọn Ìgbò náà ló jẹ́ kó nira bẹ́ẹ̀, tá à ń fi owó ra owó, à ń fi owó ra owó? Ẹ lè dé báǹkì kẹ́ jáde under one hour. The funniest thing ni wípé ẹ tún dúró, ẹ tún tò báyìí níbi tẹ́ ẹ tò sí, wọ́n á tún máa pe ẹni tó dé lẹ́yìn yín, wọ́n á tún máa pè wọlé. Ẹ wo bí tẹ́ balẹ̀ ayé jẹ́ dé. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ ń bẹ̀, tẹ́yin dẹ̀, ẹ̀yin dẹ̀ ti control, ẹ ti gbé jíìpù rìn lóru, ẹ ti kó gbogbo owó lọ. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ ń bẹ̀, ọkàn yín ò ní balẹ̀ o, ẹ ò ní nísinmi láyé. Ọlọ́run ò ní fún yín ní nǹkan tó dáa. Instead of helping the masses, helping the less, kí lẹ wà nípò ọlá fún? Kí lẹ wà nípò owó fún? Ẹ wà nípò owó, inú yín dùn páwọn èèyàn ń jìyà. Ẹni tó bá fẹ́ sòótọ́, bẹ́ẹ̀ ṣe máa pálẹ̀ máa máa lépa ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa gbé palẹ̀ máa máa wá, bẹ́ẹ̀ ṣe máa silence ẹ̀ lẹ́ máa máa wá. À ń ṣàdúrà lọ́wọ́ sí lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí sìn. Òru àná sì wọn jẹ́ kádàdúrà yẹn ṣe lórí íńtánẹ́ẹ̀tì, ṣe lọ bring page down, all close page ni mo wọlé tì. Lẹ́yìn àdúrà tí mo kàn ṣe pé a kò gbọdọ̀ wọlé tí mo dá ṣe nínú yàrá, gbà tó di nǹkan bí four, wọ́n ṣí mi lẹ̀, mo lè type message, mo lè type, mo lè type, mo lè type. Àárọ̀ yìí ni mo tó lè ṣe fídíò. Why are we like that? Àwa ara wa gangan là ń fìyà jẹra wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó nílé tí wọn ò fi lè ṣàánú, tí wọ́n dọ́bù owó ilé, ṣáwọn Ìgbò náà ló fà á? We have lost all the respect for our culture. We don't value our culture again. Gbogbo àdúgbò lẹ ti sọ di ilé epo. Ṣáwọn Ìgbò náà ló sọ gbogbo àdúgbò di ilé epo? Ṣáwọn àwọn Ìgbò náà ló sọ gbogbo àdúgbò di hòtẹ́ẹ̀lì? Ẹ jọ̀ọ́, mo fẹ́ tẹ bá lè pè wọlé, ẹ pè wọlé. Tẹ bá lè sọ̀rọ̀, ẹ jẹ́ ibi tọ́rọ̀ dé, ẹ jẹ́ ká jọ reason together, torí ariwo ogun Fúlàní là ń pa. Ó yà mí lẹ́nu pé for the donkey years, àwọn tá a mọ̀ tó ní wá lára jù òun ni Fúlàní. Àwọn tí tó dẹ̀ fi ojú Fúlàní hàn èèmọ̀ jù. Ẹ já sòótọ́ fúnra wa o. No time to be kidding anybody or to be fooling anybody. Níbi tá a dé, ó ti dójú ẹ̀. Àwọn tó ní Fúlàní lára jù, tó ń wọ̀n wọ́n lè mọ̀ jù, tó dẹ̀ fi hàn pé yes, a ní gbà fún yín, Yíbò ni. Yíbò ṣe jù wá lọ. Àwọn bàbá wa nínú igbó, àwọn náà try díẹ̀, wọn ò pariwo síta, but àwọn tó ní Fúlàní ń bo no way, tó dà wọ́n láàmú jù láyé, Yíbò ni. So Fúlàní dẹ̀ làwọn náà rí pé ó ń jẹ wá níyà jù. Gbogbo tòmátì wa, gbogbo rẹ́sì wa, gbogbo àgbàdo wa, gbogbo gàrí wa, àwọn sáwọn Yíbò ló lọ́ ń fẹ́ràn jẹ́ lóko tó fi wọ́n nígboro? Torí kò yé mi, ẹjọ́ ẹ jẹ́ kó yé mi o. Àwọn Yíbò ń ṣe business tiwọn, wọ́n ń gbàlú káàkiri, wọ́n ń gbalé, wọ́n ń gbalẹ̀, wọ́n dẹ̀ wọ àárín wa. So ọ̀nà tí wọ́n wá fẹ́ fi ṣe wá níbi yẹn, ẹjọ́ ẹ jẹ́ kó yé wa. But ibi tí àwa record fáwọn Fúlàní ṣe ojú ti Yíbò lọ, why ta fi wá fẹ́ silent lórí ọ̀rọ̀ Fúlàní? But àǹtí mi yẹn sọ fún mi pé we need immediate response lórí ọ̀rọ̀ Yíbò lọ́wọ́lọ́wọ́ báyìí fún nǹkan tó ń ṣe, pé wọ́n ti ṣe voice note gan pọ́dẹ̀ tí kò nǹkan ìjà wọlé. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tí kìí ṣe wípé wọ́n fẹ́ liberate, tó yẹ pé wọ́n fẹ́ ṣèkà, wọ́n fẹ́ gbalẹ̀ lóòótọ́ ni, wọ́n ti ṣubú, wọ́n ti tẹ́. Ìyá Portable ṣe fẹ́ wọlé lẹ́ni ni? Bàbá Ògùn Adúláwọ̀ ṣe ti ready láti wọlé? Ẹ bá mi send friend request, ẹ jọ̀ọ́. Ẹ bá mi send friend request, request to appear. Ẹ bá mi send ẹ. Wọ́n ní I could not add any guest. I don't know what they have done on this page. I couldn't add you in. Bóyá kẹ́yìn send the guest request. Ẹ̀yin lè send the guest request. Ọ̀rọ̀ tá à ń béèrè, ọ̀rọ̀ tá a fẹ́ sọ ni pé ṣé àwọn Yíbò ló fogun jà wá, àbáwá la fogun jára wa? Wọ́n mà láàlè gbé yín wọlé. This person was not unable to join because of technical issues. Mi ò mọ nǹkan tí wọ́n set síbẹ̀ o.
Mi ò mọ nǹkan tí wọ́n set síbẹ̀ o. Mi ò mọ nǹkan tí wọ́n set síbẹ̀. Wọ́n jẹ́ káyìn èèyàn wọlé o. Ẹ sọ̀rọ̀, báwo ni àwa Yorùbá ṣe fẹ́ fìmọ̀ ṣọ̀kan? Báwo la ṣe fẹ́ gbára wa? Àwọn wo gangan ní ọ̀tá wa? Àwọn wo gangan la fẹ́ face?
Bàbá, ẹ káàárọ̀.
Bàbá Adébánjọ, yín lẹ wọlé. Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ètò òun lè ṣe.
Yes sir.
Ṣe wàá pa Ọlọ́run àṣàgbára dọ̀tun.
Bàbá mi, ẹjọ́ kẹ́ tó sọ̀rọ̀, mo fọlọ́run bẹ̀ gbogbo ẹni tó bá fẹ́ wọlé. Èmi ò kí ń bú bàbá Tinubu o, èmi ò dẹ̀ kí ń bú bàbá MC Olúọmọ, mi kì í bú Ìbà Gani Adams, mi kì í bú Sunday Igboho, mi kì í bú Màmú Onítìrí, èmi ò kì í bú yàn, mi ò kì í bú olóṣèlú. But àwọn points, àwọn tó bá jẹ́ points tó jẹ́ cogent issues, ẹni tó bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó tó yẹ ká correct, àwọn lèmi wà after. Mo dẹ̀ support pé ká ní kí security kó wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá and gbogbo nǹkan tá a bá ń ṣe tó jẹ́ security issues, ká má máa sọ níta gbangba. Ẹ ṣe, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Bàbá Sunday Adébánjọ, ẹ káàbọ̀ sà.
Bàbá mi,
Ǹjẹ́ lọ́rọ̀ tẹ́ lè sọ sí nǹkan tó wà nílẹ̀?
Àwọn ìdọ́gbọ́n àbíkílẹ̀ ìwédọ́gbọ́n àbíkílẹ̀ tó kọ́ ọ náà.
Ẹ Ewédọ́gbọ́n.
Bàbá mi kí ọ náà. Bàbá, ṣe rí ọ̀rọ̀ yẹn.
Ó wà lẹ́nu iṣẹ́ kò sí bí sí.
Elédùmarè á kọ́ àmọ́ ṣe, àwọn tó ń lẹ̀ Yorùbá á kọ́ àmọ́ ṣe. Ọba tó ní ayé àti ọ̀run aṣèkínní á gba gbogbo ògo.
Àmín.
Ṣẹ́rí nǹkan tẹ́bi kan rí bẹ́ẹ̀ ni pé nǹkan tó mú ọ Yorùbá bínú ni pé ṣẹ́rí gbogbo àṣìṣe tó mú ọ yìí bínú, ọwọ́ Sanwó-Olú àti bàbá Tinubu ló wà. Ká má parọ́, Ọlọ́run ló mọ gbogbo ẹ̀. But ṣẹ́rí ọ̀rọ̀ EndSARS yẹn, òun kankan ló dé kí wọn yìí bínú tán. Mi nípa wọn fún yìí ti bínú tán. Ọlọ́run nìkan ló lè kó sún wọn báyìí o. Wọn jẹ́ bẹ́ẹ̀ wá ẹ̀ bá wọn ti ń gbà kan tó bá fẹ́ dìbò, wọ́n fi pé gbà kan tó bá fẹ́ dìbò tó máa lẹ̀ pé a máa pa yín ni tẹ́ bá bọ́ta ẹ̀kọ́ gbà kan yìí tiẹ̀ máa ṣe kí ni wọ́n máa lẹ̀.
Nǹkan táwọn èèyàn ń ṣe jù ní ilẹ̀ Yorùbá nìyẹn.
Ẹ nígbà
Tó bá ti fẹ́ dìbò, wọn tẹ́ bá ti dìbò fún wa, máa pa yín. Even náà ṣe láwọn fídíò kan, ara àwọn fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tẹ́nìkan sọ pé ẹ wo bí tẹ́ wà yìí, lágbájá báyìí ló ní bí o, tẹ́ bá ti ṣe tiẹ̀ kìíní kan.
Bàbá máa ń pé gbọ́n ni à ń pé gọ̀ ṣe pé báyìí tó máa nígbà kan bá rántí bíi 15 to 19 years ago tó máa ṣe kíníyàn, wọn máa bẹ̀rù wọn lẹ̀ sílẹ̀, wọn ní bọ́tà wọn lọ dìbò, ẹ̀rù máa ń bà wọn. Ṣé wọn yóò tù yìí? Ṣé ọ̀rọ̀ EndSARS yẹn, àwọn ọmọ yóò gbọ́ kankan mọ́ mi nípa wọn fún yín torí kí ló lè fà á?
Wọn ò gbọ́ nǹkan mọ́.
Nígbà tí EndSARS Wọn gbọ́ ọkàn wọn tí wọ́n ti di ibi tó ń lọ lọ wọ́n fẹ́ live good life.
Lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Wọ́n fẹ́ live good life. They are living like a slave nílùú ìlú wọn. Wọ́n ti dààmú gbọ́, wọ́n ti dààmú yahoo, àwọn ọmọbìnrin wọn ti daṣẹ́wó.
Ọpẹ́lọpẹ́ Yahoo lára ẹlòmíì.
Wọ́n ti Ẹ̀jẹ̀ tí bàbá mi.
Aṣẹ́wó yẹn mẹ́ta tẹ́ ń kọ̀bọ̀ ní sí ẹ̀ ń tẹ́ máa bá ń díẹ̀ gan ẹ̀ ní expect.
Bàbá ọmọ Èyí tí mo ìwálé tí mo padà bàbá, ẹ máa rán ọmọ 13 years, 12 years, wọ́n ti ń ṣolóṣó.
Orí fóònù lọ ti ń parí.
Ọmọ 12 years, wọ́n ti ń ṣolóṣó. Gbogbo kí ni àwọn yóò ti yẹn wò pókè nígbà tẹ pa ọmọ EndSARS, bàbá mi, no justice. Wọ́n ń bọ̀, ń bọ̀, àmì ẹni tó máa kàn lọ́la.
Ọ̀làǹdẹ̀dẹ̀.
Àwọn kọ́ àmì ẹni tó máa kàn lọ́la, bàbá mi, àmì ẹni tó máa kàn bí èmi bí ẹ̀yin ni, bí ọmọ yín bí ọmọ mi ló máa kàn. Àmọ́ kọ́lọ́ ń ṣe kí ni kó ṣaláàbò lórí wa.
Ọlọ́run Wá orí ilé ọ̀tá wa lágbára Ọlọ́run.
Ọmọ tọmọ tẹbí tara. Lẹ́yìn ìgbà yẹn ní ti lọ́lọ́ káàbà Sunday Igboho mọ́lé tí Lagos rally kù ọ̀túnla, ọmọ Yorùbá tún ṣàgídí, wọ́n lọ náà ní July 3rd, 2021. Kí náà ṣe ń jọ yẹn? Wọ́n tún pa Jùmọ̀kẹ́, ọmọ 14 years lọ́jọ́ ta. Bàbá mi, kò mà sí justice. Gbogbo ẹ̀ lọ YouTube record o. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà? Ipò ó lè kàn wọ́n náà kò ní àwọn náà tó bá ṣe sọ́wọ́n náà kò ní sí justice láàrin along the way. Bàbá mi, bá mi ṣe ọmọ tó wọ BRT, Lagos BRT bus.